Gàrí, ẹ̀wà, ìrẹsì, Milo, in fact,
Indomie, Milo, Dano.
Epo.
Ẹlòmíín náà sì ń gbọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó rí lè gbọ́, kò dẹ̀ lè cope lọ́dọ̀ àwọn tó jẹ́ hearing per se. So ibi tí wọ́n ti lè cope náà nìyí. So ẹlòmíín sì, that's why kì í ṣe pé bóyá wọ́n àwọn míì máa sọ pé deaf and dumb. They are not dumb, they are deaf. They could still give out voice. Tó bá fẹ́ pè yín, àwọn náà mọ̀mọ́ ṣe lè pè yín. Wọn ò ní dárúkọ yín, ṣùgbọ́n wọ́n á give sound, ẹ mọ̀ pé wọ́n need attention yín. So they are not dumb. Dumb are just something like you can say useless. They are not useless, they are just deaf.
Wọ́n wúlò.
Ẹ̀hẹ́n, so àwọn wúlò dáadáa. Bí ìhà tí òbí bá kọ sí wọn, tẹ̀mọ̀ pọ́n máa ní ohun tá a bá fọ̀n sí fèè náà ló máa fọ̀n jáde.
Fọ̀n síta.
So tẹ bá ṣe support àwa àkàndá náà la ṣe máa ṣe dáadáa fún.
Bóyá ó ní àwọn nǹkan kan tẹ́ wò pé ilé ẹ̀kọ́ yìí nílò bí ẹlẹ́yinjú àánú kan tí Èdùmàrè fún ní agbára láti ṣe é bá lè ṣe é, tínú yín máa dùn sí nílé ẹ̀kọ́ yìí tẹ́ lè gbẹnu.
Ẹ ṣe sà, àwọn nǹkan tí iléèwé yìí nílò ó pọ̀.
Tọ́lọ́run dẹ̀ máa bá wa súre fún wọn torí, in fact, ilẹ̀kùn o, ṣó ti yé yín? Wọ́n rí lè gbìyànjú o. So lágbára Ọlọ́run yóò dára fún wọn o. Lórúkọ Jésù, ọwọ́ wọn á máa lọ sókè o. Wọ́n ṣe rántí wa sí rere, Ọlọ́run á rántí wọn sí rere. Wọ́n ṣe wò pé kò yẹ kébi pa wá torí, in fact, Mr. Fásùgbà, tẹ́ bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, àwọn àtọ̀gá gan jà. Ọ̀gá ní, "Ẹ mọ́dé wájú mi mọ́, ẹ tún ti jẹ ráìsì yẹn tán, ó dẹ̀ ìwọ̀nba ráìsì tó kù ní kẹ́ lọ máa pín o."
Ó ń lọ fíú fíú fíú.
Ẹ ìwọ̀nba ráìsì tó kù, kò sówó mọ́ ìyìn, mo tún fẹ́ yáwó, mi ìrówó yá. Ṣé wàá rọ́lọ́ wa pé Ọlọ́run dáadáa ni. Ẹ ti máa ń gbọ́ nípa Yorùbá Gidi, àbí? Mr. Fásùgbà, àwọn náà tún rántí wa lénìí tí wọ́n wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn tá à ń pè ní Mrs.
Àwọn ẹlẹ́yinjú àánú, wọn ò fẹ́ ká dárúkọ wọn. Wọn ò fẹ́ ká dárúkọ wọn.
Ok, àwọn ẹlẹ́yinjú àánú, ṣe bẹ́yìn náà mọ̀ bí ta ṣe rí ń sìn, àbí? Gbogbo wa la mọ̀ bó lórúkọ Jésù kò ní lè koko mọ́ wa. Ṣùgbọ́n wọ́n tún wò wá wípé àwọn kan wà tó yẹ káwọn ṣàánú fún, so àwọn yẹn ni wọ́n wá tí wọ́n bá wa kó àwọn oríṣiríṣi nǹkan wá.
Ẹni tọ́lọ́run mọ̀.
Ẹni tí Ọlọ́run mọ̀.
Ẹ̀yin ò mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o.
Ọlọ́run mọ̀ wọ́n.
Èyí ń jẹ́ iṣẹ́ eléyìí tá à ń jẹ́ fún ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ láti ṣèrànlọ́wọ́ fúnrú àwọn ògo wẹrẹ tó nípèníjà wọ̀nyí àtàwọn aláìní míì, láti mọ̀ wípé ó tọ́, ó yẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tó sì ń wù lọ́kàn tẹ́ ń wò pé ibo lẹ lè ṣe é sí, ibì kan rèé tẹ́ ẹ lè ṣe é sí tí Èdùmàrè á san fún yín. Ní kọ̀kọ̀ lẹ́ ń ṣe lóòótọ́, Èdùmàrè á san padà fún yín ní gbangba. Bẹ́ẹ̀ ni yóò rí.
Yorùbá Gidi TV.
Èyí náà yóò máa lo sign language.
Yes, sir. Yes, sir.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n wo òye pé ó yẹ káwọn kún iṣẹ́ yìí lọ́wọ́ nípa nínáwó ìrànwọ́ sí Ìbàdàn School for the Deaf, èyí tí ń bẹ nílùú Ìbàdàn bí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn.
Ó ní àwọn nǹkan kan tí wọ́n wòye pé káwọn fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ tí ń bẹ ní boarding, ìyẹn àwọn ọmọ tí wọ́n ń gbé ní agbègbè ilé ẹ̀kọ́ yìí. Àwọn náà lẹ́ ń láǹfààní láti máa wò yìí. Ó ṣeé ṣe kí wọ́n bá yín sọ̀rọ̀ láìpẹ́ pẹ̀lú ìlànà tí wọ́n fi ń ṣàmì ìbánisọ̀rọ̀. Ó ti yẹ pé àsìkò tá a dé sí jẹ́ àsìkò tí wọ́n ti jáde school, ṣùgbọ́n aṣojú wọn tí a bá ti ń bá wa ṣílẹ̀kùn láti lè kó oúnjẹ náà wọlé. Ọ̀pọ̀ àwọn èèyàn ló jẹ́ onínú dídùn ọlọ́rẹ tí wọ́n máa ń fẹ́ ṣe, ṣùgbọ́n wọn kì í retí pé kí a máa polongo orúkọ àwọn lórí ayélujára. Ìyẹn ni pé wọ́n ń ṣe é tọkàntọkàn, tìdùnnú tìdùnnú. Ẹ jẹ́ kó mọ iye tí wọ́n báyìí tán máa ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ máa fojú wo ohun tó máa já.
Ẹ máa fojú dáná close up, close up míì náà tún lélẹ̀. Epo pupa nìyẹn. Mélòó. Ẹ ó rí pé ayọ̀ àti ìdùnnú ń farahàn ní ojú wọn bí wọ́n ṣe ń tú síta láti wá gbé àwọn oúnjẹ yẹn fúnra wọn. Ẹ máa ra o. Ṣé ká gba other side ṣe àbí?
No, ilé báyìí. Ó máa wálẹ̀ lọ.
Sẹ̀mó mẹ́rin ló ti wà níbí. Ẹ páàkì mẹ́rin ló wà níbí.
Ẹ ṣé gan o. Ẹ ṣé o. Inú wa dùn o. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Ọlọ́run máa fún yín ṣe o. We are very, very grateful.
Sophie, Sophie, Sophie.
Fún àǹfààní ẹni tó bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò, níbi tí a ti máa ń fààyè sílẹ̀, níbi tí onírúurú èèyàn ti máa ń fi èrò ẹ̀ hàn nípa àwọn ìṣẹ̀lẹ̀ àwùjọ àti ilẹ̀ Yorùbá. Bákan náà là ń ṣètò ìnáwó sí fún àwọn tó kù díẹ̀ káàtó fún àti àwọn nǹkan tó ṣe pàtàkì láti mójútó láwùjọ wa. Ǹjẹ́ lónìí mi ò ní ṣàìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tí Èdùmàrè fi sí lọ́kàn láti ṣe èyí fún àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí tẹ̀ ń láǹfààní àti wọ́n pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ìwọ̀nba tẹ́ máa láǹfààní láti rí lásìkò yìí rèé, nítorí pé àsìkò tá a dé síbí yìí sí nítorí àwọn ìdí kan àti míì tó jẹ́ ká pẹ́ ká tó dé. Àmọ̀rírì mọyì gbogbo àwọn ẹlẹ́yinjú àánú, àwọn ilé ìjọsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ní inú dídùn sí ṣíṣe ìtọrẹ àánú, nínáwó ìrànwọ́ sáwọn tó nílò ẹ̀. A ò ní dárúkọ nítorí pé àwọn kan wà tí wọ́n fẹ́ràn láti máa ṣe yìí tí wọ́n á pé ẹ má forúkọ mi síta, Èdùmàrè ni mò ń ṣe fún, kì í ṣe nítorí èèyàn. Wọ́n ń ṣe nítorí ìfẹ́ tí wọ́n ní sí ọmọnìkejì. Aṣojú ilé ẹ̀kọ́ tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ ògo wẹrẹ tí wọ́n ní ìpèníjà láti lè sọ̀rọ̀ tàbí láti lè gbọ́, wọ́n ń bẹ ń bí. Ẹ bá wa dárúkọ yín sà àti orúkọ iléèwé yìí lẹ́kùnrẹ́rẹ́ nílùú Ìbàdàn la wà.
Orúkọ mi ni Mr. Olúwatósìn Ṣọ́lánkẹ́, láti ilé ìwé Ìbàdàn School for the Deaf. So mo ń gba ojú ọ̀gá mi sọ̀rọ̀, Mrs. Adéwọlé Oyèṣọlá, torí àwọn ni wọ́n ṣe alámòjútó ilé ìwé yìí látìgbà tí màmá wọn tó dá ilé ìwé yìí tó ti papòdà, àwọn ló di ilé ìwé yìí mú. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú èyí tí ẹ ò fi ọ̀rọ̀ àwọn àkàndá ṣeré, pàápàá lásìkò ìta wà yìí tí gbogbo nǹkan tó di ọ̀wọ́n gógó tí àti jẹ tó le, àti bọ́ àwọn ọmọ yìí kì í ṣe nǹkan tó rọrùn rárá, pàápàá lásìkò yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ wípé ìbùkún ni fún àwọn tí ń ro ti àwọn aláìní. Olúwa máa bùkún fún yín, Olúwa máa ràn yín lọ́wọ́, ẹ ò ní táwọ́ ná, Olúwa máa bùkún fún yín sí i, yóò máa pọ̀ sí i. A dúpẹ́ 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 ni, torí kò rọrùn. Mi ò mọ bá a ṣe lè sọ̀rọ̀ Nàìjíríà nísìnyí lórí ẹ̀, pàápàá lórí owó
oúnjẹ. Kí ni òwọ́n lu yìí?
Ṣùgbọ́n a dúpẹ́ ṣá pé Olúwa máa bùkún fún yín sí i, a dúpẹ́ o.
Gbogbo bí wọ́n ti ṣàdúrà yìí bẹ́ẹ̀ náà ni yóò mọ yín o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ló jẹ́ pé gbogbo orí àwọn ọmọ wọ̀nyí, bí wọn kò sí báwọn ọmọ yìí yóò ṣe máa jẹ àwọn oúnjẹ yìí tọkàn wọn ò ní súre. Gbogbo ń tà ń ṣe, gbogbo èyí tẹ̀ ń ṣe tẹ́ ò fẹ́ kí wọ́n dárúkọ yín, Èdùmàrè mọ̀ yín ní tòótọ́. Ẹ ṣe ní kọ̀kọ̀, yóò san án fún yín ní gbangba. Ṣé wàá ráwọn ògo wẹrẹ yìí tí wọ́n jí àkàndá ẹ̀dá yìí, àwọn náà lọ́jọ́ iwájú tó dára, àwọn náà ní ìwúlò fún àwùjọ wa.
Bẹ́ẹ̀ tí ń wò wọ́n yìí, wọ́n lè ní ìpèníjà, ṣùgbọ́n wọ́n láwọn ẹ̀bùn àdámọ́ tẹ́dùmàrè fún wọn. Àwọn olùkọ́ wọn ló lè ròyìn. Bí wọ́n ṣe wà yìí, àwọn náà ní ọgbọ́n inú, ọgbọ́n orí láti fi yí nǹkan padà sí rere nílẹ̀ yìí, bá àyè bá gbà wọ́n. Ìdí nù tá a ṣe máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ń dìde ìrànlọ́wọ́ sí wọn. Ṣé bí wọ́n máa kọrin?
Wọ́n máa ń kọrin.
Bí wọ́n ṣe wà yìí, ẹni tó láǹfààní àti lè sọ̀rọ̀, ó lè kọrin, ó lè jó, ó lè kàwé, ó lè kéwì. Àwọn náà lè ṣe bẹ́ẹ̀. Ìlànà tiwọn ló kàn ṣọ̀tọ̀tọ̀. Ẹ wàá bá ń sọ fún wọn àwọn ọ̀nà tí wọ́n lè fi gbà ṣe ìkíni káàbọ̀, ìkíni káàbọ̀, orin, ewì, ijó fún àwọn tí wọ́n ń wò wá jákèjádò orílẹ̀-èdè àgbáyé àti láti fi ìmoore hàn fún ẹlẹ́yinjú àánú tó ṣe yìí.
So, àwọn tó ní ìpèníjà etí, àwọn náà máa ń kọrin, àwọn náà wọ́n ń kíni káàbọ̀. So kò sí nǹkan tó tí àwọn tí ó ń gbọ́ ṣe tí àwọn náà ò lè ṣe. Wọ́n ń ṣe iṣẹ́ tíṣà, a rí lọ́ọ̀yà nínú wọn, a ti rí professor, bẹ́ẹ̀ la ní doctor láàárín wọn náà. That's why tó jẹ́ pé bí òbí àti ẹ̀yin ẹlẹ́yinjú àánú ẹ bá ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwa àkàndá, bẹ́ẹ̀ ni àwọn náà ṣe ní ọjọ́ ọ̀la. So tí wọ́n bá fẹ́ sọ pé ẹ káàbọ̀, wọ́n á ní.
Àwọn ní kẹ́ ẹ kàn fi instruct wọn láti.
You greet, thank you. You tell them, God.
Àwọn kan nínú wọn ń sọ̀rọ̀. Torí mo gbọ́ amen ní bí ọ̀nà bíi méjì nísìn.
No, kò ṣe pé wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n
wọ́n ń gbìyànjú.
Ẹ̀hẹ́n, bíi lip reading.
Ẹ ti tẹ ajá ní rù mọ́lẹ̀.
Mo fi style tẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ ni pé wọ́n lip read. Ẹ̀hẹ́n. So ẹlòmíì náà sì ń gbọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó really gbọ́, kò dẹ̀ lè cope lọ́dọ̀ àwọn tó jẹ́ hearing per se. So ibi tí wọ́n ti lè cope náà nìyí. So ẹlòmíì sì, that's why kì í ṣe pé bóyá àwọn míì máa sọ pé deaf and dumb. They are not dumb, they are deaf. They could still give out voice. Tí wọ́n bá fẹ́ pè yín, àwọn náà mọ bọ́n ṣe lè pè yín. Wọn ò ní dárúkọ yín, ṣùgbọ́n wọ́n á give sound. Ẹ mọ̀ pé wọ́n need attention yín. So they are not dumb. Dumb are just something like you can say useless. They are not useless, they are just deaf.
Wọ́n wúlò.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. So àwọn wúlò dáadáa. Bí ìhà tí òbí bá kọ sí wọn, tẹ̀mọ̀ pọ́n máa ní ohun tá a bá fọ̀n sí fèrè náà ló máa fọ̀n jáde.
Fèrè á fọ̀n síta.
So tẹ bá ṣe support àwa àkàndá náà la ṣe máa ṣe dáadáa fún.
Bóyá ó ní àwọn nǹkan kan tẹ́ wò pé ilé ẹ̀kọ́ yìí nílò bí ẹlẹ́yinjú àánú kan tí Èdùmàrè fún ní agbára láti ṣe bá lè ṣe, tínú yín máa dùn sí nílé ẹ̀kọ́ yìí, tẹ́ lè gbẹnu.
Ẹ ṣé sà. Àwọn nǹkan tí iléèwé yìí nílò ó pọ̀, ó pọ̀. Ara ẹ̀ ní tẹ́ bá wo apá ọ̀tún wa níbàyìí, ẹ wo mọ́tò wa, ó ti gorí odó, ó ti ń pé bí ọdún 2 tó ti wà bẹ́ẹ̀ nísìnyí. A rí ṣe, bẹ́ẹ̀ la rí ìmíì. Ẹ dẹ̀ mọ̀ tá bá need emergency tàbí bóyá a fẹ́ lọ ra nǹkan náà, tí ó bá ti sí nǹkan tá lè gbé jáde, ìṣòro ńlá ló máa ń jẹ́. So irú mọ́tò báyìí, a need ìrànlọ́wọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni nísìnyí tí iná ò da, a need solar. Iná wa ò da. Àwọn freezer tá a ní nísìnyí, ẹ bá ṣí nísìnyí, gbogbo ẹ̀ ló ti ní o, tó jẹ́ pé tí a kàn ń lọ warm ẹ̀, warm ẹ̀, warm ẹ̀ torí kò sí iná. So tí solar freezer, tá a bá rí olùrànlọ́wọ́ wọ́n lè bá wa ṣe, inú wa máa dùn. Bẹ́ẹ̀ náà ni solar nínú hostel, torí tílẹ̀ bá ti ṣú, tí ò bá síná, ó dàbí ìgbà tó yẹ pé àwọn ọmọ yẹn wọ́n tún ti wà ní ayé míì, wọ́n wà papọ̀ pẹ̀lú ara wọn tàbí pẹ̀lú anybody, torí ọwọ́ ni àwọn fi ń sọ̀rọ̀. Tí ó bá dẹ̀ ti síná tán rí, ó dàbí pé wọ́n kò. So bí ìgbà tó yẹ pé 24 hours ló yẹ kán máa rí iná, So Tí iná máa wà, ìgbà náà lè máa lè communicate.
Tí ìmọ́lẹ̀ máa wà.
So tá bá dẹ̀ ní owó epo nísìnyìí, iye tí wọ́n ń ta petrol, a lè tán bá a ṣe ń tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, bí tí ó bá tẹ̀ síná lálẹ́. So tá bá rí bóyá iná solar sínú hostel wa, tá a rí sí àwọn freezer tá a lè máa fi tọ́jú àwọn oúnjẹ ata tàbí àwọn ẹran tá a bá ní, inú wa máa dùn. So bẹ́ẹ̀ dẹ̀ ni a rí inú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́. A rí àwọn tó jẹ́ pé wọ́n ò rí owó WAEC san. A rí àwọn tó jẹ́ pé wọ́n ò lè san iye owó kéékèèké tó jẹ́ pé à ń gbà nígbà yìí. So ẹlòmíì gan aṣọ ẹ̀ ò da. Òbí mi, bẹ́ẹ̀ ni pé ìṣòro ló jẹ́ pé, ah, kí ló dé kó tó jẹ́ ibi báyìí ni ọmọ yìí gbà.
Ló yà sí.
Wọ́n ṣáà wá bẹ́ẹ̀ ni pé ká ṣáà tì kúrò nílé. Bẹ́ẹ̀ ló ṣe rí fún òbí mi. Ṣùgbọ́n ọ̀pọ̀ ẹlẹ́yinjú àánú báyìí náà ló jẹ́ káwọn míì lè wà níbí báyìí. Torí tá bá tẹ̀ ní wọ́n wà nínú hostel, báwo ni àwọn nǹkan míì, torí àwọn náà máa ní the provision. Ṣẹ mọ̀, àwa fún wọn lóúnjẹ àárọ̀, ọ̀sán, alẹ́. Ṣùgbọ́n ìgbà míì wọ́n máa ní ìdí bóyá bíi milk, ṣúgà, gàrí, tó jẹ́ pé wọ́n máa fi support ara wọn. Tí ó so ìmí ò lè, kò lè, òbí mi ò ready fún gbogbo yẹn. So tí a bá rí ẹlẹ́yinjú àánú tó lè máa support àwọn ọmọ náà, tá bá wọ aṣọ míì gan, aṣọ míì gan ò dáa. Ẹlòmíì aṣọ ẹ̀ ó ti ya, ó kàn wà ńbẹ̀ ṣá. So a gbàdúrà pé Olúwa túbọ̀ máa tì yín lẹ́yìn, Olúwa máa ràn yín lọ́wọ́.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Iṣẹ́ lẹ̀ ń ṣe o láti mójútó àwọn ọmọ wọ̀nyí. Wọ́n máa ń sọ pé ọ̀run ni èrè tíṣà wà. Èdùmàrè á jẹ́ kẹ́ ẹ jèrè látayé yìí, kì í ṣe ní ọ̀run nìkan.
Àmín o. Àmín o.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀.
Yes, sir. Ẹ ṣé sir.
Àwọn ẹni tí Ọlọ́run fi tó rán, tọ́lọ́run lò fún iṣẹ́ yìí, àwọn náà láǹfààní àti rí i. Mo sì mọ̀ pé inú wọn á dùn bí wọ́n ṣe ń rí ayọ̀ lójú àwọn ọmọ wọ̀nyí, torí pé mo rí pé inú ti àwọn ọmọ yìí gan dùn bá a ṣe dé.
Wọ́n pé eléyìí, ó tún máa jẹ́ kí wọ́n tún lè jẹun Dáadáa sí i.
dáadáa sí i. Ẹ bá wa kí màmá pé wọ́n kú iṣẹ́ takuntakun o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn.
Yes, sir.
Màmá Oyè Ṣọlá, ẹ bá wa kí wọn dáadáa.
Oyèṣọlá.
Àti gbogbo àwọn òṣìṣẹ́ ńbí, àwọn lọ́gàálọ́gàá, a dúpẹ́ iṣẹ́ tí wọ́n ṣe.
Gbogbo wọn ló wà nígbà yìí ní ọ̀sán. Ní àárọ̀ mọ́sàn-án, ṣùgbọ́n tó bá ti di 4, á ti bí. Náà á wà ní around.
Around. Ẹ ṣé, ẹ kú àmójútó wọn. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá wa kó oúnjẹ náà wá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ṣiṣẹ́ takuntakun, ojú wọn rí kí wọ́n tó débí. Ọ̀tọ̀ ní táyà bàjẹ́, ṣùgbọ́n síbẹ̀ a pàpà débí. Ohun tó jẹ́ ká pẹ́ nìyẹn o. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ṣeun o. Tí wọ́n
Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ bá wa kó àwọn nǹkan wọ̀nyí wá o. Ẹ ṣé o. Olúwa máa ràn yín lọ́wọ́, á máa fún yín lókun àtagbára o. Ibi bá, ibi bá.
Okay, okay,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yorùbá Gidi in bracket for Mrs. Akínọlá.
Ó lè dé.
Nígbà tó lẹ́ bá mi pa ọmọ yẹn jáde.
Báwo ni?
Samuel, bá mi pe àwọn èèyàn.
Bẹ́ẹ̀.
Bọ̀dá yìí ò ṣe ọ̀rá yìí. Bí a kò bá mi fà lọ́wọ́, ẹ bá mi fà lọ́wọ́.
Ẹ ṣé gan-an, Mr. Fásùgbà. Oríran. Kí ló ń jẹ́? Sit down. Ah, in fact, ẹ ṣé gan-an ni o.
Papa. I'm here. I'm here.
Ẹ má ṣe ẹ má ṣe bẹ́ẹ̀, wọ́n kọlu mọ́tò. Ẹ kó léńté léńté. Bẹ́ẹ̀ rọra, ó yẹ gorí òkè, ẹ gorí òkè. Ẹ gòkè.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó yẹ kí ìyá Sunday náà ti bá wa gbélé fún. Oh my dear, God bless you. Pẹ̀lẹ́, how are you?
Fine.
Ó yá, gba bíbà. Where are the rest? Àwọn boys yóò jáde. Ilẹ̀ ti ṣú, bẹ́ẹ̀ jáde, bẹ́ẹ̀ jáde. Ó yá, ẹ súnmọ́ bí. Hello, children. Ẹ súnmọ́ bí báyìí, máa bọ̀ báyìí.
Ah, àwọn èèyàn náà tún ń lọ.
Ẹ má jẹ́ ká kúrò ńbẹ̀ yẹn.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má kọlu.
Ẹ padà síbi tẹ́ wà lẹ́ẹ̀kan jàre. Ẹ ó ti dà bẹ́ẹ̀ yẹn.
Hello, children. Hello. So we have some visitors. Yes. We have some visitors in our midst tonight. Ọ̀rẹ́ wa tán ti máa ń wá, ẹ ti máa ń gbọ́ nípa Yorùbá Gidi, àbí? Yes. Mr. Fásùgbà, àwọn náà tún rántí wa lénìí tí wọ́n wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn tá à ń pè ní Mrs.
Àwọn ẹlẹ́yinjú àánú, wọn ò fẹ́ ká dárúkọ wọn. Wọn ò fẹ́ ká dárúkọ wọn.
Ok, àwọn ẹlẹ́yinjú àánú, ṣe bẹ́yìn náà mọ̀ bí ta ṣe rí ń sìn, àbí? Gbogbo wa la mọ̀ bó lórúkọ Jésù kò ní lè koko mọ́ wa. Ṣùgbọ́n wọ́n tún wò wá wípé àwọn kan wà tó yẹ káwọn ṣàánú fún, so àwọn yẹn ni wọ́n wá tí wọ́n bá wa kó àwọn oríṣiríṣi nǹkan wá.
Ẹni tọ́lọ́run mọ̀.
Ẹni tí Ọlọ́run mọ̀.
Ẹ̀yin ò mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o.
Ọlọ́run mọ̀ wọ́n. Tọ́lọ́run dẹ̀ máa bá wa súre fún wọn torí, ah, in fact, ilẹ̀kùn o, ṣó ti yé yín? Ah, wọ́n rí lè gbìyànjú o. So lágbára Ọlọ́run yóò dára fún wọn o. Lórúkọ Jésù, ọwọ́ wọn á máa lọ sókè o. Wọ́n ṣe Rántí wa sí rere, Ọlọ́run á rántí wọn sí rere. Wọ́n ṣe wò pé kò yẹ kébi pa wá, torí in fact, Mr. Fásùgbà, tẹ́ bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu, àwọn àtọ̀gá gan jà. Ọ̀gá ní, "Ah, ẹ mọ́dé wájú mi mọ́, ẹ tún ti jẹ rice yẹn tán, ó dẹ̀ ìwọ̀nba rice tó kù ní kẹ́ lọ máa pín o."
Ó ń lọ fíú fíú fíú.
Ẹ ìwọ̀nba rice tó kù, kò sówó mọ́, ìyìn mo tún fẹ́ yáwó, mi ìrówó yá. Ṣé wàá rọ́lọ́ wa pé Ọlọ́run dáadáa ni. So àwọn tó rò pé kò yẹ kébi pa wá, kò yẹ kébi pa yín, tí wọ́n bá ìní wa pàdé lórúkọ Jésù, Ọlọ́run á bá ìní ayé tí lórúkọ Jésù, ìrandíran wọn ò ní jìyà. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa pé ọwọ́ afúnni, ibo ló ń gbé? Lórúkọ Jésù, òkè lókè ni wọ́n mọ̀ ọ́ lọ. Foundation yìí ò ní wálẹ̀ láyé. Lórúkọ Jésù, foundation yẹn máa máa gbòòrò sí lórúkọ Jésù. Wọn ò ní mọ̀ṣì, wọn ò ní mọ àìní, wọn ò ní mọ ọ̀dá lórúkọ Jésù. Torí a ti wò pé ọ̀sẹ̀ 2 tó kù tẹ́ lò yẹn, half is better than none. Ṣùgbọ́n nísìnyí, látijọ́ Monday nísìnyí, oúnjẹ yẹn á tún máa lé sí i. So ire ayé tiwọn náà máa pọ̀ sí ló. Ẹ ṣé gan ni, I really appreciate wọn. Ní orúkọ ọ̀gá iléèwé, Mrs. FM Adetunji, and the entire staff of the school, then with the pupils, we say thank you to you, sir, Mr. Fashugba and the And the donors, and we say that Almighty God will bless you in Jesus' name.
donor.
Appreciation letter from the head of the school. Then Tomiwa, what will you say?
On behalf of Obama Hostel, the students and the primary school students, we say great thanks to the foundation. I pray that the Lord will bless abundantly in Jesus' name. Lack no more in Jesus' name. Thank you. God bless you.
Thank you.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó fún wa láǹfààní láti fi lè jẹ́ kí láti ara ìkànnì wa kí àwọn ẹlẹ́yinjú àánú yìí kí wọ́n rí ohun tí wọ́n nílò níbí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí Ọlọ́run ṣe fọwọ́ tọ́ ẹni tí Ọlọ́run mọ̀ lọ́kàn tí wọ́n ní ká má dárúkọ àwọn tí wọ́n ṣe léyìí. Orí mi wú púpọ̀ wípé àwọn kan lè wà níbì kan kí wọ́n ní ìfẹ́ ọmọnìkejì wọn bí èyí láti nawọ́ ìrànlọ́wọ́ sí wọn. Ẹ ṣé o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ànáwọ́sí tẹ́ ẹ ṣe fún àwọn ọmọ tó ní ìpèníjà ojú yìí ní Ọmọyẹni. Màá fẹ́ kẹ́ ẹ dárúkọ iléèwé yín, ìlú tó wà, ìpèníjà tí ń kojú yín àti àwọn nǹkan tí ẹ fẹ́ ká mọ̀ nípa ibí yìí.
Orúkọ iléèwé yìí ni Ọmọyẹni Basic Special School, Oríta Perin, Adéṣọlá, Ìbàdàn. So àwọn ìpèníjà tí a ní, òun náà ni, in fact, eléyìí tó pọ̀ jù, òun náà ni àtijẹ àtimu tí Ọlọ́run lò wọ́n fún láti bá ẹni wa pàdé. Eléyìí tó pọ̀, èyí tó jẹ́ kókó jù, òun náà lọ́lọ́run ti lò wọ́n fún wa láti ṣe èyí. So inú wa gọ́dọ̀, àmọ́ bá tiẹ̀ ṣe lè.
Àwọn ọmọ wọ̀nyí, Inú ọgbà yìí ni wọ́n ń gbé, wọ́n ní hostel.
Àmọ́ bá ṣe lè dúpẹ́. Bẹ́ẹ̀ni.
Àwọn oúnjẹ wọ̀nyí ló wà fún àwọn ọmọ yìí. Wọ́n láwọn tí ń bá wọn dáná oúnjẹ. Àwọn ọmọ yìí á tó mélòó tí wọ́n wà lọ́sẹ̀?
They are up to 60 to 70. They are more than 60 now. Wọ́n ti ju 60 Bẹ́ẹ̀ni.
Wọ́n lé ní 60, wọ́n lé ní 60.
Wọ́n lé ní 60.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Báwo ni jíjẹ mímu wọn? Ṣé lọ́wọ́ ìjọba ló wà ní, àbí báwo làwọn ẹlẹ́yinjú àánú ṣe?
Ṣé ẹ rí jíjẹ múmu wọn? Ìjọba ń gbìyànjú, ṣùgbọ́n kò ká. Àwọn ẹlẹ́yinjú àánú bí irú àwọn tí wọ́n wà yìí náà ni Ọlọ́run á tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí Ọlọ́run ti fún wa ní Mr. Fásùgbà, ìyípadà ọ̀tun gan ó dé bá iléèwé wa. Kì í ṣe tó ń jẹ nìkan o, Kì í ṣe tó ń jẹ nìkan, like irú gbogbo àwọn windows wọn tí ó já, a ní enough mattress. So Ọlọ́run ti ń lò wọ́n láti máa bá àìní wa pàdé nípa jíjẹ mímu àti nípa nǹkan èlò lọ́nà mìíràn. So ẹ ṣé gan ni, a dúpẹ́ gan ni.
Wọ́n ní kí n kí yín o wípé ẹ ṣé gan ni, adúpẹ́ gan ni, ẹ̀yin lájọ-lájọ tẹ́ ẹ ti ń dìde wá bí, àtẹ̀yin tí ẹ wá síbí yìí láti pasẹ̀ mi, àtẹ̀yin tẹ́ ẹ fowó ránṣẹ́ sí mi pé kí n fi ṣọwọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àdúrótì. Lẹ́nu àìpẹ́ yìí lẹ́nìkan send 300,000, àbí?
Bẹ́ẹ̀ni.
Láti fi ṣe mattress àti renovation.
A fi ra mattress, a fi ṣe renovation Àwọn windows tẹ̀fọn ń jẹ wọ́n. So láìpẹ́ yìí náà ni.
Ẹlòmíì kan tún send 75,000 kan báyìí tí màá ṣe sí àkáǹtì tí ẹ fún mi. So, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín.
A dúpẹ́ o.
A tún wá dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tó tún ṣe yìí o.
Ah, wọ́n gbìyànjú.
A dúpẹ́. Báwọn ọmọ yìí ṣe ń jẹ́, ọkàn wa máa súre fún yín. Gbogbo ire àti àdúrà tí wọ́n bá ń ṣe, á máa mọ́ yín o.
Gàrí, ẹ̀wà, ìrẹsì, Milo, in fact,
Indomie, Milo, Dano.
Epo.
Semovita. Rice. Ẹ ṣeun, a dúpẹ́ o. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́, yóò mọ bá yín lára mu. Kò ní gbòdì lára yín. Ọgbọ́n, ìmọ̀ àtòyé Èdùmàrè ó fi jíǹkí yín. Ẹ mọ̀ mọ̀wé yín. Ọlọ́run á fún yín ní ọgbọ́n tó tayọ. Ẹ fi máa ṣe àwọn nǹkan tó tayọ. Táwọn èèyàn fi máa sọ pé, "Ah, ṣé bí ó nípèníjà ojú? So afọ́jú lè ṣe nǹkan mèremère báyìí." Èdùmàrè ó fi jíǹkí yín. Nítorí pé ẹ nípèníjà lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀ Èdùmàrè ń bẹ fún yín láti mú yín ṣe rere láyé. Ẹ má fìgbà kankan rò ó pé ẹ ò lè ṣe ju tí àwọn tí wọ́n ní ojú méjèèjì tó ríran kedere tí wọ́n ń ṣe o. Àwọn nǹkan kan wà tí Èdùmàrè ti gbìn sí yín nínú tí yóò mú kẹ́ ẹ tayọ. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá láfojúsùn àti àfọkànsí, yóò ṣeé ṣe fún yín o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò yìí àti àwọn brọ́dà mi, wọn kì wọ́n fẹ́ farahàn lójú kámẹ́rà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun o, àmọ̀rírì yín o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Èyí ń jẹ́ iṣẹ́ eléyìí tá à ń jẹ́ fún ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ láti ṣèrànlọ́wọ́ fúrú àwọn ògo wẹrẹ tó nípèníjà wọ̀nyí àtàwọn aláìní míì, láti mọ̀ wípé ó tọ́, ó yẹ bẹ́ẹ̀. Ẹ̀yin tó sì ń wù lọ́kàn tẹ́ ẹ̀ ń wò pé ibo lẹ lè ṣe é sí, ibì kan rèé tẹ́ ẹ lè ṣe é sí tí Èdùmàrè á san fún yín. Níkọ̀kọ̀ lẹ́ ń ṣe lóòótọ́, Èdùmàrè á san padà fún yín ní gbangba. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ bá mi fi iṣẹ́ wa jẹ́ fún màmá pé a kí wọn, kán má bínú pa pẹ́ díẹ̀ ká tó dé o. Àwa náà mọ̀ọ́mọ̀ forúrin o.
Àwọn náà ní ká kí yín, wọ́n ti pè wá nísìn, wọ́n ní ká kí yín, wọ́n ní ẹ ṣé gan ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. So, lórúkọ iléèwé, appreciation.
Ó dàbọ̀ mà.
Thank you, sir.
Ẹ ṣé gan ni.
Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi